Ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan tó lóhun. Ọwọ́ tẹ̀ wọ́n o, ọwọ́ ti tẹ̀ wọ́n. Ta lọ́wọ́ tẹ̀? Ọwọ́ tẹ̀ Habib Salawudeen, ọmọ ọdún 24. Ọwọ́ tẹ Ezekiel Jaiyesimi tó jẹ́ ẹni ọmọ 30 ọdún. Bákan náà, Ọlámilékan Tẹ́níọlá, ọmọ ọdún 22, àti Ọláìtàn Sónibárẹ́ tó jẹ́ ọmọ ọdún 25 lọ́wọ́ ti tẹ̀ o. Òde Rẹ́mọ nípínlẹ̀ Ògùn lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Ojú wọn lẹ̀ ń wò tó ṣe kókókó yìí. Kí ni wọ́n ṣe? Ìtúwo náà pa tọ́wọ́ àwọn ọlọ́pàá fi tẹ̀ wọ́n tí palamba wọn ṣégi. Mo tún ti gbé e dé o, mo tún ti kó o dé. Latest update àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa ni bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ níròyìn ìkan tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi ta o, wípé àwọn ọkùnrin mẹ́rin tẹ̀ ń wò yìí, àwọn ní kò á digunjalè o, tọ́wọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ìlú kan tí wọ́n ń pè ní Òde Rẹ́mọ. Bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tẹ̀kan tí ẹ̀ ń wò yìí, wọ́n nípínlẹ̀ Èkó náà ń gbé, ṣùgbọ́n ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń jalè tí wọ́n ti ń pa àwọn èèyàn lẹ́kún. Bó o wá lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, bó ṣe ṣẹlẹ̀ rèé o. Ọ̀gá ọlọ́pàá, ìyẹn agbẹnusọ àwọn ọlọ́pàá, fi ìta oníṣẹ́ ráwọn mẹ́rẹ̀ẹ̀rin tẹ̀ ń wò yìí, Òde Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Rẹ́mọ North Local Government, ibẹ̀ gangan òun ni wọ́n ti lọ ṣe kínni ni wọ́n ti lọ digunjalè o. Gbogbo orúkọ àwọn èèyàn tí mo ti dá yẹn, agbègbè kan tí wọ́n pè ní Kotko Road, Òde Rẹ́mọ, ibẹ̀ gangan láwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n ti lọ ṣiṣẹ́ láabi wọn o. Wọ́n ní ní nǹkan bí aago 2:30 lóru ní àwọn ará àdúgbò yìí ló bá mọ̀ sí ṣàdédé pé iléeṣẹ́ ọlọ́pàá Òde Rẹ́mọ Divisional Police Headquarters tó wà ńbẹ̀. Kíá táwọn yẹn gbọ́ wípé wọ́n ní àwọn èèyàn kan, méje ni wọ́n o, wọ́n ti ń pa àwọn èèyàn lẹ́kún, wọ́n ti ń rọ́ọ̀bù o. Kíákíá làwọn ọlọ́pàá náà ni wọ́n bá ta mọ́ra o. Ẹni tó jẹ́ DPO Òde Rẹ́mọ Police Division, ìyẹn CSP Fásọ̀gbọ́n Ọláyẹmí, wọ́n ní ló bá pa kìtì mọ́ra, ó lẹ́yìn ọmọ mi, ẹ̀yìn ọlọ́pàá, ó yẹ ẹjẹ́ á lọ. Wọ́n ní bó ṣe òun gangan ló síwájú ogun o. Wọ́n ní aṣíwájú ogun gangan òun ni DPO yìí o. Wọ́n ní bí wọ́n ṣe pa kìtì mọ́ra nìyẹn o. Ló bá di kíákíá, ó dìbì tí wọ́n ti ní wọ́n ń ṣe kíni, wọ́n ń pa àwọn èèyàn lẹ́kún. Wọ́n ní bí wọ́n ṣe débẹ̀ táwọn ọlọ́pàá rí wọn báyìí, wọ́n ní wọ́n bá dojú ìbọn kọ́ra wọn, nìbọn bá ń ró lóní kòsẹ́kòsẹ́. Wọ́n ní ṣùgbọ́n one way or the other, wọ́n ná rápálá o. Wọ́n ní kódà mọ́tò kan, mọ́tò RAV4, òun lọ́n láwọn ẹni bíi ni wọ́n gbé wá o, ni wọ́n fi wá jalè. Wọ́n ní wọ́n ṣáà wọ́n manage, wọ́n ṣáà ṣe kínni, wọ́n wọnú mọ́tò wọn, ìyẹn àwọn mẹ́rin. Wọ́n ní ibi tí wọ́n ti wọnú mọ́tò wọn, wọ́n escape, wọ́n sá lọ. Ṣùgbọ́n ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Alàgbà Oyèyẹmí, ló bá mọ̀ tó ṣàlàyé síwájú. Wọ́n ní bọ́wọ́ ṣe bí wọ́n ṣe wá escape tó tí wọ́n sá lọ, wọ́n ní ìgbà tó rí òní ṣe wọ́n lóore. Wọ́n ní bí wọ́n ṣe dé agbègbè kan ní Wárewá, Wárewá náà pé bẹ́ẹ̀ onípínlẹ̀ Ògùn, wọ́n láwọn ọlọ́pàá náà bá mọ̀ dá wọn dúró lójú ọ̀nà pé wọ́n notice wípé àpá àbọ̀ ń bẹ lára mọ́tò táwọn ará bíi tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń gbé bọ̀. Wọ́n ní bí wọ́n ṣe dá wọn dúró nìyẹn o. Ńgbà tí wọ́n dá wọn dúró tán, wọ́n láwọn ará bíi kíá wọ́n bá bẹ́ jáde nu mọ́tò gìrìgìrì ní gbogbo wọn bá fẹsẹ̀ fẹ́. Wọ́n ní bí wọ́n ṣe sá lọ nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tán sá lọ, wọ́n ní mọ́tò ń bẹ ńlẹ̀. Wọ́n ní làwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ńgbà táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n bá sá trace wọn títí, wọ́n bá trace wọn, ó di Musin Àjínà nílùú Èkó. Wọ́n níbẹ̀ ni wọ́n trace wọn dé o, pé bẹ́ẹ̀ gangan ni wọ́n ti lọ bá wọn o. Wọ́n bá ṣe kíni, wọ́n bá kó wọn o. Wọ́n láwọn mẹ́rẹ̀ẹ̀rin tẹ̀ ń wò tó sojú kókókó, ọmọ ọdún 22 ń bẹ nínú wọn, ọmọ ọdún 25 ń bẹ nínú wọn, ẹni tó dàgbà jù lọ́mọ 30 ọdún. Wọ́n ní bí wọ́n ṣe kó gbogbo wọn rèé. Wọ́n ní àìmọye àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn. Wọ́n ní wọ́n rí láptọ̀pù ń bẹ tí wọ́n kó lọ́wọ́ wọn pé kì í ṣe díẹ̀ o. Wọ́n ní bákan náà iPhone mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá lọ́wọ́ wọn. Wọ́n ní àwọn Android phone lóríṣiríṣi bíi 13 òun ni wọ́n bá lọ́wọ́ wọn. Wọ́n láwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí wọ́n sà ti ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá. Wọ́n ní méje ni wọ́n, ṣùgbọ́n àwọn mẹ́ta tó kù wọ́n ti fẹsẹ̀ fẹ́. Ẹni tó wá jẹ́ alukoro àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Alàgbà Oyèyẹmí, Wọ́n ní bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n rèé o, ṣùgbọ́n àwọn tí ń gbìyànjú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yòókù tí wọ́n sá lọ, bọ́wọ́ ó ṣe tẹ̀ wọ́n. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Alàgbà Frank Ba, ó ti sọ ọ́, ó ní ṣe é ráwọn mẹ́rẹ̀ẹ̀rin tọ́wọ́ ti tẹ̀ yìí, ẹ máa kó wọn lọ sí CIID, ìyẹn nílùú Abẹ́òkúta o, kí wádìí tó gbópọn kó lè tẹ̀síwájú. Alàgbà bá wa sọ, ó ní gbogbo ẹ̀yin ọmọkọ́mọ tó jẹ́ pé ẹ̀ níṣẹ́jú kẹ́ ẹ máa pa àwọn èèyàn lẹ́kún jalè lọ ní ẹ tètè lọ jáwọ́, torí kò síbi tẹ́ ẹ lè sá sí, ọwọ́ máa tẹ̀ yín. Mọ́tò RAV4 tí wọ́n gbé jù ú lẹ̀ rí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ọwọ́ ti tẹ̀ wọ́n o. Òde Rẹ́mọ ibẹ̀ ni wọ́n ti lọ digunjalè, ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n. Abalajọ táwọn bàbá wa ṣe sọ wípé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ń tó lóhun o. Èmi kàn ní ká tún fi tó yín létí ni o, kẹ́yìn náà kẹ́ ẹ lè lóye àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ṣe bẹbẹ o láti ìlú Òde Rẹ́mọ, wọ́n trace wọn títí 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 dé ìlú Èkó, ìyẹn ní Mùṣín, níbi tó ti jẹ́ wípé ọwọ́ ti wá ṣe kíni, ọwọ́ ti tẹ̀ wọ́n. Wọ́n ti ń wò kànkàn báyìí lágọ̀ọ́ ọlọ́pàá, níbi tí wọ́n ti ń wò hàn hàn bí olè gbé wiri, ọwọ́ ti tẹ̀ wọ́n. Èmi ní ká fi tó wa létí ni. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin tó yẹ pé gbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti kó pàdé ìkànnì yìí, ẹ má gbàgbé ẹ subscribe sórí ìkànnì yìí kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn ètò wa, àwọn latest update, news update wa àti gbogbo àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Ẹ lórí ọ̀fẹ́ bá ti subscribe tán, kíní kan ń bẹ níwájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ sí toró gangan ní òmò ta yín lólobó bí gbogbo ẹ̀ bó bá ṣe ń ṣe kíni, bó bá ṣe ń lọ lórí ìkànnì wa, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà.